الحمد لله الذي لا يرضى لعباده الكفر. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، حبب إليكم الإيمان وزينه في قلوبكم وكره إليكم الكفر والفسوق والعصيان. وأشهد أن محمدا عبد الله ورسوله، خليله وصفيه من خلقه، أوضح أتم إيضاح ما يكون كفرا، صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. وبعد، فاتقوا الله يا عباد الله وراقبوه في سركم وعلانيتكم. يقول عز من قائل: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وبعد، فيا عباد الله احذروا الكفر صغيره وكبيره. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba tó ṣe wípé kò yọnu sí kí ẹrú rẹ̀ kọ́ ya kèfèrí. Bákan náà mo ń jẹ́rìí pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ọdún dàyà àfi Ọlọ́run. Ọ̀kẹ́ sọ Ọlọ́run ọba yìí kò sí orogún fún un. Ọlọ́run ọba fẹ́ ìnígbàgbọ́ ọ̀fẹ́ lọ́dọ̀ wa púpọ̀ jù. Wọ́n tún wá ṣe ìnígbàgbọ́ ó ṣe lọ́sọ̀ọ́ sí eyín lẹ́mìí. Àìnígbàgbọ́ ìṣàìmórí sọ́lọ́run ọba Ọlọ́run kọ́ àti ìjáde kó ń dún tẹ̀lé àṣẹ Ọlọ́run. Mo tún jẹ́rìí kí adébá Muhammad ẹrú Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ ní í ṣe, àyànfẹ́ Ọlọ́run ní nínú àwọn ẹ̀dá rẹ̀. Wọ́n ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ kí ni wọ́n ti ń jẹ́ àìmórí sọ́lọ́run ọba subhanahu. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá nẹ́bí, kó máa bá àwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà rẹ̀, kó máa bá gbogbo àwọn tó tún wà lórí àrántí rẹ̀ títí di ọjọ́ ẹ̀san. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀yẹ rúṣì Ọlọ́run ọba, ẹ bẹ̀rù Ọlọ́run ọba, ẹ sì máa sọ ìwọ Ọlọ́run ọba ní kọ̀rọ̀ yín àti gbangba yín. Ọlọ́run ọba ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ páyọ̀ Ọlọ́run, ẹ sì máa sọ ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ òdodo, ìpaniláṣẹ dáadáa, ọ̀rọ̀ tawhid, ìmọ̀ Ọlọ́run nìkan. Ẹ bá ń ṣe báyìí, Ọlọ́run wa fi ṣe àtúnṣe iṣẹ́ yín, á sì forí ẹsẹ̀ yín jì, nítorí pé ẹni yóò tó bá ń tẹ̀lé tọ́lọ́run àti tòjíṣẹ́ rẹ̀, ó gbà wọ́n ti jèrè lérè ìjẹ́ tó tóbi. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run ọba, kájọ lọ yé wa wípé sẹ́rí ohun tí wọ́n ń pè ní àìní gbàgbọ́, òun náà ní kéèyàn jiyàn nǹkan tó fi dandan kéèyàn nígbàgbọ́ sí lẹ́yìn tẹ́rì ti dọ́dún èèyàn kó dòdò nìkan yẹn. Ọba àjà pípé nǹkan yẹn èèyàn fi ẹ̀mí jiyàn rẹ̀ kì í sáhú. Àbẹ̀rẹ̀ tí ẹ̀kọ́ ahúlé yẹn fi jiyàn rẹ̀ kì í sẹ̀mí. Àbẹ̀rẹ̀ tí ẹ̀kọ́ èèyàn jiyàn nǹkan tó yẹ kéèyàn nígbàgbọ́ sí yẹn pẹ̀lú ọkàn àti ahọ́n. Bákan náà, àìnígbàgbọ́ yóò tún máa jẹ́ kéèyàn lọ ṣiṣẹ́ kan, èyí tó já sí pé ẹsẹ̀ ọ̀rọ̀ wá lórí ẹ̀ wípé téèyàn bá ṣiṣẹ́ yẹn, èèyàn máa kó ní onígbàgbọ́ òdodo á di kèfèrí. Ibẹ̀ yẹn ni ó ti máa kílíà sí wa wípé òdì kejì ìgbàgbọ́ òun náà ní ìsàìmoore sọ́lọ́ ọba sùhánà. Gẹ́gẹ́ bó ti já sí pé iman, ìnígbàgbọ́ lọ́dọ̀ àwọn olùmọ̀, ó ní àwọn ẹ̀ka, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam ó ṣe ń tọ́ka sí pípé tó fi lọ́lá jù nínú àwọn ìpín ìpín tí ìnígbàgbọ́ ní òun náà ní la ilaha illallah, ìnígbàgbọ́ pé kò sẹ́ni kankan tó lẹ́tọ̀ọ́ sí jọ̀sìn lódodo àyàfi Ọlọ́run. Èyí tó wá kéré nínú àwọn ẹ̀ka ìgbàgbọ́ òun náà ní imatatul adha àni tariq, kéèyàn mú sùtágbò lójú ọ̀nà, bóyá gbòǹgbò, àdígò, àbẹ́gùn, àbẹ́sọ, àbágẹ́dẹ́gbẹ́ tó lè sèyàn sùtá, kéèyàn mú kó lọ́nà, ìyẹn ló kéré nínú ìpín tí gbàgbọ́ pín sí. Bákan náà, nínú ìpín tí gbàgbọ́ ní òun náà ní àlàyé ìtìjú. Ànábì sallallahu alaihi wasallam ojú oyè wa ìpè sẹ́rí ìtìjú gangan, ìyẹn náà jẹ́ ìpín kan nínú ìgbàgbọ́. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀ wá rí àìnígbàgbọ́, òun náà ní àwọn ẹ̀ka o, gẹ́gẹ́ bí ìmọ̀ọ́nì náà ti ní àwọn ìpín oríṣiríṣi.
Ọ̀kẹ́ náà àwọn olùmọ́jú oyé wa yìí pé sẹ́ẹ̀rí àìnígbàgbọ́ ìsàìmórí sọ́lọ̀ ó nípìnlẹ̀ ó dẹ̀ lẹ́ka. Gẹ́gẹ́ bó ṣe já sí pé ìnígbàgbọ́ sọ́lọ̀ ọba náà nípìnlẹ̀ ó lẹ́ka. Ẹ̀rí ẹ̀ wá rí ẹ̀ka àìmórí sọ́lọ̀ ọba ìsàìnígbàgbọ́ yìí, àìnígbàgbọ́ lòun náà àìnígbàgbọ́ ni. Nígbà tó ti yé wa yìí pé àìnígbàgbọ́ òdìkejì ìmánì ni. Ọkẹ́ ìjà sí pé tá a bá ń sọ̀rọ̀ nípa àìnígbàgbọ́ yìí méjì ló jẹ́. Ìkẹ́mbẹ́ òun náà di ẹni tó jí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, àbójì ẹ̀hún tọ́lọ́run ọba àlekè ọlá sọ. Ẹ̀rí ìhun tó yẹ kéèyàn fi rinlẹ̀, àbí ìhun tó yẹ kéèyàn gbà lódodo kéèyàn sàdákọ ẹ̀, àbí ìhun tọ́lọ́run ọba àlekè ọlá tó sọ. Àìnígbàgbọ́ kẹrin tún bẹ òun náà ní kéèyàn ṣiṣẹ́ lódì kejì ìhun tó yẹ kó nígbàgbọ́ òdodo ṣe. Bó ti já sí pé aláìnígbàgbọ́ tá a wí nígbà míì a máa wáyé pẹ̀lú ọkàn, bíi kéèyàn jiyàn òdodo, bíi kéèyàn fi òdodo nírọ́, bíi kéèyàn ní kórìíra sí ohun tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, àbí ohun tó wá látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam. Níbẹ̀ yẹn ni ó ti máa kílíà sí wa yìí pé ẹ̀rí àìnígbàgbọ́ yìí ó máa ń ṣẹlẹ̀ pẹ̀láhùn, ó lè jẹ́ nu lè yóò fi sọ ọ̀rọ̀ àìnígbàgbọ́. Ẹ̀rí tó fi wá pé a kò sí àtakò lọ́dọ̀ àwọn onímọ̀ nípa ẹ̀sìn wípé ọwọ́ àná Al-Qur'ani alákọ̀ọ́lé ẹsẹ̀ ọ̀rọ̀ tọ́lọ́hún ti pè tó ti pè àwọn èèyàn ní aláìnígbàgbọ́ pẹ̀lú ohun tó ti ẹnu wọn jáde nínú gbólóhùn àìnígbàgbọ́. Òun lọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tọ́lọ́hún ọba sọ yìí pé laqad kafara alladhina qalu inna Allaha huwa al-masihu ibn Maryam. Pé pápá ó ti ṣàìmórí sọ́lọ́hún, ó ti ṣàìnígbàgbọ́ sọ́lọ́hún. Àwọn ẹni tí wọ́n bá ń sọ yìí pé sẹ́rí Jésù ìyẹn Masihi ọmọ Maryam, ọwọ́ á pè ní kíni ó pè lọ́lọ́run. Ẹ̀rí gbólóhùn tó tẹnu jáde níbẹ̀ gbólóhùn àìnígbàgbọ́ ni. Ó fi ẹ̀rí pé èèyàn lè sọ̀rọ̀ tí ó da láìnígbàgbọ́ pẹ̀lú tó jáde nínú ahọ́n rẹ̀. Àtọ̀rọ̀ lọ́wọ́ bá subhanahu tó tún sọ nínú àyà mi wípé wa laqad qalu kalimatal kufri wa kafaru ba'da islamihim. Wípé àwọn èèyàn yẹn wọ́n di ẹ̀sìn sọ gbólóhùn àìnígbàgbọ́, wọ́n tún wá sa àìnígbàgbọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbà fọlọ́wọ́n bá tẹ́lẹ̀. Níbẹ̀ yẹn ni ó ti máa kílíà sí wa ẹ̀yẹ nígbàgbọ́ òdodo wípé fẹ́ rí àìnígbàgbọ́ ó lè jọ́rọ̀ nínú ẹni kéèyàn máa bú Ọlọ́run, nínú ẹni kéèyàn bú òjíṣẹ́ Ọlọ́run, nínú ẹni kéèyàn máa fi Ọlọ́run ọba sí yẹ̀yẹ́, nínú ẹni kéèyàn fi òjíṣẹ́ Ọlọ́run ọba sí yẹ̀yẹ́. Ẹni tí bá ń fi lànà nẹ́bí sí yẹ̀yẹ́, ìfẹ́ Ọlọ́run sí yẹ̀yẹ́. Wọ́n yọ lẹ́nìkan ní sí ọba adarúgbọ̀n sí ọba ní àti bí tòbúkọ àti bí tó ewúrẹ́, Ọlọ́run sí yẹ̀yẹ́ náà ni. Ẹ má gbàgbé pàwọn èèyàn kẹ́ ti da láìní ìgbàgbọ́ pẹ̀lú ẹ̀. Tọ́lọ́run ọba àlejò pé pẹ̀lú abiláhi ṣé pẹ̀lú Ọlọ́run wà àyàtìhì àtàwọn àyà rẹ̀ wa rasulihi àti ìrẹsẹ̀ rẹ̀ kuntum tastahzi'un. Òun lè fi ń sàwádà la ta'taziru qad kafartum ba'da imanikum. Ẹ má lárò járe o, ẹ ti da láì ní gbàgbọ́ lẹ́yìn ìgbà tẹ́ ẹ ní gbàgbọ́ tẹ́lẹ̀. Ẹ rí àìnígbàgbọ́ tún lè wáyé pẹ̀lú kí ẹ máa fi ṣẹ̀ríà tó tọ́ wà ní òfin ẹ̀sìn kí ẹ máa fi sawẹ́wà, àbí ohun tí Ọlọ́run bá mú àbí ohun táwọn sọ̀sọ́lá tó mú wá, bó ti já sí àìnígbàgbọ́ ó lè jẹ́ kí ẹ ṣiṣẹ́ láàbí tó lè pé ṣẹ̀ríà àtakò nínú ẹ̀ òun ni kéèyàn bá kírun. Ẹlòmíì àgbẹ̀ kọ hárí kò dẹ̀ sí ní kírun. Wọ́n ní èmi ò tí ẹ̀ mọ̀ pé mùsùlùmí ní lágbájá yìí. Ẹ̀rí nípa àìsí kí ni àìkírun. Lẹ́yìn táwọn sọ̀sọ́lá ti sọ fún wa yìí pé ìyàtọ̀ tí ń bẹ láàrin wa àtàwọn ẹni yẹn àtàwọn aláìní gbàgbọ́ òun náà nìrun. Ẹni ọbẹ̀ ti kírun báyìí ó ń tọ̀ wọ́n ti gbé Islam. Ẹni ọba ti parun sí báyìí ó ń tọ̀ wọ́n ti di kèfèrí nìyẹn. Ẹ̀rí nínú iṣẹ́ àìnígbàgbọ́ òun náà ní kéèyàn yẹ ìpadà níbi òdodo àbí kéèyàn gúríkò níbi ìtẹ̀lé tọ́lọ́run ọba subhana àbí ìtẹ̀lé tó jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam. Ọlọ́run ọba sọ́dọ̀ yàlùkọ́ àná alákọ̀ọ́lẹ̀ pé ọ̀ wá rí ni àwọn ẹni tí wọ́n fún ní pínkàn nínú tírà wọ́n pè wọ́n lọ síbi tírà Ọlọ́run tí kò máa dájọ́ láàrin wọn. Àwọn arí apá kan nínú wọn tí wọ́n yẹ ìpadà wọn hùn mu'ridun, wọ́n wá ń sẹ́rí kò níbi òdodo yẹn. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, kájọ́ lọ yé wa wípé sábà lọ wo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ oríṣiríṣi tó wá nínú àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Al-Qur'an àti sunnah Nabi sallallahu alaihi wasallam, a máa rí pé àìnígbàgbọ́ kì í ṣe pé kọ́ńbélé bẹ́yẹn náà ní o. Kíkẹ́ tó bá ti jì sínú ọ̀rọ̀ kan àbí ṣe kan àákẹ́ jù yẹ́yẹ́ náà ní kó ti dá láìnígbàgbọ́ bẹ́ẹ̀. Ó ń kílẹ̀ àti wáyé pé àṣà àìnígbàgbọ́ náà pẹ̀ka o. Nípa bí ajásípà àìnígbàgbọ́ lábẹ́ ìpín méjì ni ó máa wà. Ìpín àkọ́kọ́ òun náà ní tó ń pè ní kufrun akbar, àìnígbàgbọ́ tó tóbi.
Òun ló jẹ́ òdì kejì ìnígbàgbọ́. Òun ló sì jẹun tó ṣàtakò pàápàá ìgbàgbọ́. Tí irú eléyìí bá ti wáyé sí yẹn, amúyẹn jáde kúrò nínú ẹ̀sìn, á dẹ̀ jẹ́ kí yẹn gbére sínú náà. Òun lọ̀rọ̀ Ọlọ́hun bá subhanahu wa ta'ala sọ̀sọ̀ bí wọ́n tún Baqara àyà 253. Ọlọ́wọ́ bá ní faminhum man amana, ìfẹ́ tó wọn ẹni tó nígbàgbọ́, wa minhum man kafar, ó dẹ̀ wà nù ẹni tó sàì nígbàgbọ́. Níbẹ̀ ẹni ó ti máa kílíà sí wa yìí pé ẹ̀rí àìnígbàgbọ́ ta pè ní láì ẹ̀yìn pé ìsàìmórí sọ́lọ́wọ́ bá náà wá tóbi pọ̀, ó lè yọ̀yàn fún nú ẹ̀sìn ìrẹ́ márùn ni. Aláwọ̀ kan ní òun náà ní kófù tẹ́kìrìm. Òun ní kí wọ́n sọ pé òótọ́ ní kéèyàn ń ṣàtakò. Kéèyàn ń ṣàtakò ìyẹn ni pé kéèyàn ní àdìẹ ọkàn yìí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run ọ̀parọ́ ni wọ́n. Ẹ̀rí ilé yìí ò wọ́pọ̀ gẹ́ láàrin àwọn kèfèrí láti pe àwọn ọ̀rẹ́ ń ṣe Ọlọ́run ọba lọ́pàrọ́. Kódà Ọlọ́run ọba àlekè ọlá sọ nípa àwọn aláìní gbàgbọ́ ní àwọn kèfèrí tó ti lọ yìí pé fa innahum la yukadzibunak. Àwọn yẹn wò pé ànábì nírọ́, walakinna adh-dhalimina bi ayati llahi yajhadun. Ṣùgbọ́n àwọn ayé Ọlọ́run ọba ni wọ́n ń sàríyànjiyàn nípa rẹ̀. Nínú àìní gbàgbọ́ èyí tó ti kó lè yà ọ̀yẹ́ kó nú ẹ̀sìn tó tóbi pọ̀, òun náà ní kufru al-iba wal-istikbar. Òun ní àìní gbàgbọ́ kéèyàn pọ̀ jálẹ̀, kéèyàn sì sí àyà kókó nẹ́kí agídí pé ìgbéraga ìnígbà. Irú èyí tó ṣẹlẹ̀ sí Iblis la'anahullah, wọ́n nítorí Iblis yìí ọjà àti Ọlọ́run ọba níyẹn, wọ́n dẹ̀ ṣàtakò ẹ̀ níta gidi àti ìgbéraga. Irú eléyìí ọjọ́ ìṣesí pípọ̀ nínú àwọn ọjọ́ tó ti lọ tí wọ́n máa ń sọ fáwọn òjíṣẹ́ wọn pé qalu ma antum illa basharun mithluna. Wọ́n ní ẹ̀jẹ̀ kẹ̀kẹ́ abara bíi wa náà ní ọlọ́wọ́ sọ kẹ̀kẹ́ kálẹ̀ in antum illa takdhibun. Ìrọ̀lẹ́ pa wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn ọ̀rẹ́ sí Ọlọ́run. Ẹ̀rí inú rẹ̀ ànígbàgbọ́. Èyí tó ní pé tí yẹn bá jì sí ó lè mú yẹn fóònù ẹ̀sìn á dẹ̀ jẹ́ kí yẹn gbére sínú náà. Òun náà ní kufru al-i'rab, ìsàìmóore kí yẹn gúnrí, kí yẹn gbé tiẹ̀ kó gbé mí ẹ̀ kó lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Nígbà yìí fẹ́ gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé súnà létí mi o. Sọ́ni ìwọ tẹ́bi yẹn ti jù ní ẹgbẹ́ máa sọ pé ẹ súnà ìwé ìkẹ́ báyìí. Ẹ̀rí kí yẹn kó gúnrí kó níbi títẹ́ sí sójíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ọ̀gbá lódodo, kò pé nírọ́, kò nífẹ̀ẹ́ sí, kò kọ́nira rẹ̀, kò tí ẹ̀ tẹ́ sí sí rárá ẹ sábà wí. Àdìsí àbí kí n la lọ lọ́fẹ́ ká afẹ́ ká súnà gidi ìyá jìnnà sí mi mẹ́ẹ̀wí nǹkan bẹ́ẹ̀ létí mi báyìí. Ẹ̀rí nínú rẹ̀ àìnígbàgbọ́ èyí tó ṣe kó lè yọ ọ̀yẹ̀ kó nú ẹ̀sìn tó sì lè jẹ́ kí yẹn gbére sínú náà tó jẹ́ àìnígbàgbọ́ tó tóbi, òun náà ní kúkúrú ṣẹ́kì. Òun náà àìnígbàgbọ́ iye méjì kí ẹ sọ pé èmi ò lè sọ kó tọ́lá níbi ìdí sọ pé rọ́ nípa bí kò ṣe pé nípa àlámọ̀rí rẹ̀ ń fi iye méjì pa rẹ̀. Irúfẹ́ eléyìí ó lè sọ yẹn di ẹ̀kọ́ Ọlọ́run yẹ́yẹ́ tí ó mú yẹn gbére sínú náà. Nínú àìnígbàgbọ́ ẹlẹ́ẹ̀karùn-ún tó ṣe yí pé àìnígbàgbọ́ tó tóbi ni tó lè mú yẹn jáde kó nínú ẹ̀sìn tó sì lè mú yẹn gbére sínú náà. Òun náà ni kófòrò nípa. Òun ni ìsàìmóore sọ bẹ́sẹ̀lú ojú méjì. Ó ṣe yí pé ọ̀tọ̀ ni mo dá aṣọ jáde láhùn, ọ̀tọ̀ ni mo tọ́ wà lọ́kàn. Ẹ̀rí èyí ó ti bí ẹni pé nǹkan yé nǹkan kí òun ti yé. Eléyìí tóbi pọ̀. Ayé onígbàgbọ́ òdodo. Àsọ yìí pé tá a bá lọ wọ àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ èyí tí àwa mùsùlùmí máa ń tẹ̀lé gẹ́gẹ́ bí òfin ẹ̀sìn, á kàn níbẹ̀ yìí pé àní àìní gbàgbọ́ ìran méjì ni o. Ìkẹ́tù ń bẹ lẹ́yìn nílá àtúrò yìí tó kéré. Ìyẹn ni wípé àìnígbàgbọ́ eléyìí ó lè yọ̀yọ̀ kó nú ẹ̀sìn. Ìpìlẹ̀ ìgbàgbọ́ tẹ̀sí máa wà lára èèyàn, kò lè gbé gbàgbọ́ kò lára èèyàn yẹ́yẹ́. Ṣùgbọ́n o, ìgbàgbọ́ yẹn lè dínkù. Ìgbàgbọ́ yẹn lè dínkù. Ẹ̀rí ẹni yẹn náà á sì máa yóò jẹ ní ebú ìyẹn ní sísẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀ sí. Wọ́n yẹ kókó sínú àìnígbàgbọ́ kékeré yóò jẹ ní tá a máa báwí gẹ́gẹ́ bí sẹ̀rí àti báwí. Káàtì ẹ̀ ní àwọn ìdájọ́ Islam dẹ̀sí tún máa wà lórí ẹ̀ tá a máa lò lórí ẹ̀ yìí pé tó onígbàgbọ́ òdodo ni o, ṣùgbọ́n ọ̀daràn tún lè mọ̀dákẹ́ fi kún ikọ̀ rẹ̀ nìyẹn. Irú eléyìí nǹkan tó wà nù lànà ẹ̀sìn ní bí ẹni yìí ó lẹ́tọ̀ọ́ sí ìlérí. Ìgbà tó bá kú lórí eléyìí ọ̀rọ̀ eléwu o, ṣùgbọ́n àní sọ pé yóò gbèrè sínú náà. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìyapa Ọlọ́run ọba subhanahu wa ta'ala tí èyí bá ti ṣẹbọ. Irúfẹ́ àwọn nǹkan báyìí ìyapa ni. Bí rọrọ̀ táwọn sallallahu alaihi wasallam tó sọ báyìí nínú hadith Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu, ó ní sibabul muslimi fusuqun wa qitaluhu kufr. Kí mùsùlùmí máa lọ bára wọn jà àbí kí wọ́n máa búra wọn, ìjáde kó nú tẹ̀ láti Ọlọ́run.
Ṣùgbọ́n ìwà bára wọn jà kọ́ àìmoore gan lélẹ̀ yẹn. Ọ̀rẹ́ tí a bá wọ hadith yìí tó dáhùn sọ sẹ́lá ń sọ ni pé àìmoore kékeré ni kò lè yọ yẹn kó nínú ẹ̀sìn. Pẹ̀lú aya al-Qur'ani dáàbò fi tu ní Suratul Hujurat. Ọlọ́run bá ní wa in ta'ifatani minal mu'minina iqtatalu. Tabari ikọ̀ méjì nínú àwọn onígbàgbọ́ òdodo tí wọ́n jà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jà. Ẹnì kan lọ́wọ́ bá sọ pé nínú àwọn onígbàgbọ́ òdodo, ó pè wọ́n lónígbàgbọ́ òdodo wá ní wọ́n ṣe kí ni o, wọ́n ń jà. Àti ìtọ́wá yìí wọ́n ti jáde kó nú ẹ̀sìn ni tí wọ́n ti di kèfèrí. Bóòlù ọlọ́wọ́ sọ wípé wà in ta'ifatani minal mu'minina iqtatalu. Ajá sí pé wọn ò tí ì kú nínú ẹ̀sìn yẹ́yẹ́ pẹ̀lú bára wọn jà tí wọ́n bára wọn jà yẹn. Ọlọ́run ti tẹ̀ bá rí ikọ̀ méjì nínú àwọn onígbàgbọ́ òdodo iqtatalu tí wọ́n ń jà, fa aslihu baynahuma, ẹ ṣàtúnṣe láàárín àwọn méjèèjì. Ẹ̀rí Ọlọ́run bá pè wọ́n ní onígbàgbọ́ tòun ti bí wọ́n ti ń jà. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ìyapa tó yàtọ̀ sí ìṣẹ́bọsọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala, téèyàn bá gùn lé a lè gbé ìdájọ́ léèyàn lórí fóńtọ̀ òun ti di kèfèrí tó ti jáde kúrò nínú ẹ̀sìn. Aqulu ma tasma'un, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin fi masharikil ardi wa magharibiha, astaghfiruhu wa atubu ilayhi innahu huwal ghafurur rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa alihi wa ashabihi wa man wala. Fattaqullaha ya ibadallah wa'lamu anna at-takfir al-mutlaq fi khatar bayyin. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run kọ́ máa bá nẹ́bí Ọlọ́run, kọ́ máa bá wọn ará rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ bẹ̀rù Ọlọ́run ọba o. Kájọ́ lọ yé wa wípé ká gbé ìdájọ́ léèyàn lórí wípé ó ti di kèfèrí, tó léwu ni o. Ìdájọ́ ṣẹ̀ríà ni, ìwọ Ọlọ́run sì ní ká sọ pé lágbájá di kèfèrí. Bákan náà ẹ̀tọ́ tó ṣe fún Ànábì sallallahu alaihi wasallam òun nìkan ló ní access láti wí. Ó fi hàn wípé ìpèyàn ní kèfèrí yìí kò lè rinlẹ̀ àyàfi kárí ẹsẹ̀ ọ̀rọ̀ tí ó lànà lẹ̀. Ẹ̀rí àbí àfiwé kan tó ṣe wípé ọ wà lórí ẹsẹ̀ ọ̀rọ̀ tó gbádùn pẹ̀lú májẹ̀mú pé gbogbo májẹ̀mú dẹ̀ sì máa pé ká sọ pé kèfèrí lẹ́nu yẹn kò sì ní sí nǹkan kan táàbì sàtakò rẹ̀. Bákan náà káwájọ́ lọ yé wa bá fi lè pé nǹkan yìí léwu. Káwá sọ pé lágbájá ó di kèfèrí, àwọn kẹ̀kẹ́ bẹ tí ó gorí rẹ o. Tóbi ayé pé kéde pé kéèyàn kẹ́ máa wí lérè fèé bẹ́yẹn. Ibi wọn bá ti ń lò fi ẹ̀sìn, àwọn nǹkan tó máa gorí kágbéyàn ní kèfèrí ó wà o. Nínú ẹ̀ ní wípé ẹ̀jẹ̀ nìyẹn ó ṣòfò. Ìyẹn ni pé orí rẹ̀ ó kó lọ́rùn rẹ̀, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé dúkìá rẹ̀ gbogbo ẹ̀ lágbà àtàwọn ọmọ ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé wọ́n pín gàrí láàárín òun àti ìyàwó rẹ̀, wọ́n gbá ìyàwó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ni wípé wọn ò ní jogún ara wọn láàárín àwọn àti mọ̀lẹ́bí rẹ̀. Ẹ̀rí lábẹ́ pé kìí ṣe nǹkan tó rọrùn rárá. Bó ṣe tún já sí pé inú rẹ̀ tún di pé àníwẹ̀ tó bá kú, àdẹ̀sí ní fasọ sí lára, àní fasọ òkúta máa fi ń sin àwọn òkú mùsùlùmí, àní fi sí lára. Bákan náà àní kírun sí la. Bákan náà àní sin sínú kí ló mọ̀kọ́ bẹ́rẹ̀ mùsùlùmí, sàárè àwọn mùsùlùmí. Ẹ wá rí sí àwọn nǹkan tó gorí rẹ̀ ọgbọ́ngbọ́n. Èyí ṣe fún yọ kẹ́ wò sùn téèyàn ní lágbájá ó ti di kèfèrí. Tọ́ra àwọn nǹkan tó gorí kápẹ́ yẹn ń kèfèrí òun ni mo dá sọ yìí. Ẹ wá rí ẹ̀yin onígbàgbọ́ òdodo, ìwà ń pè yẹn ní kèfèrí ká gbé ìdájọ́ lé yẹn lórí kó ti di kèfèrí kò lè jẹ́ pàápàá àfi pẹ̀lú májẹ̀mú méjì. Alákọ̀ọ́kọ́ òun ni pé kí ẹ̀rí dúró lórí wípé ewu tẹ́nì yẹn ṣe ìyẹn lè di kèfèrí pẹ̀lú ẹ̀, á dẹ̀ mú yẹn kó nú ẹ̀sìn yẹn yẹn. Ẹ̀rí ààrẹ rí lórí ẹ̀ ìpè ẹni ọbẹ̀ ti ṣe o, òun tó ti di kèfèrí. Sábà wá fi wá lo ìdájọ́ yìí yóò já sí pé á rí fi ẹni yẹn mọ̀, ó sì sẹ̀mí ẹ̀ wá. Gẹ́gẹ́ bá ń sọ sọ́lá sọ wípé innamal a'malu binniyat. Sọlẹ́ mi lè lọ sí nǹkan tí ó dẹ̀ sí dẹ́bi ẹ̀. Ẹ̀rí ẹ wo bí irú àwùjọ wa tá a wà ń sùn. Pípọ́n náà àwọn èèyàn gbọ́ ṣe pé ohun tá a bá sábà òun ni pé tá a bá fẹ́ kíra kan ẹ sábà lẹ́kọ̀ọ́ ẹ tún ṣe báyìí. Kódà bí tó fẹ́ lómi ìdè bó bá wà lórí ọ̀kadà tún ṣe fẹ́. Ọkùnrin yóò ṣubú lórí ọ̀kadà lọ́wọ́ kí yẹn náà ni.
Irúfẹ́ ẹni tí ká sọ yìí pé tó ẹni yẹn ṣe báyìí kàlás ó ti di kèfèrí. Ìjọ tẹ̀lé ẹ̀ wá ó ti ṣe nǹkan tí ó yẹ kó ṣe ń tòótọ́ tún tẹ̀lé ẹ̀ wá. Àwọn sọ̀sálà sọ pé innamal a'malu binniyat, kò sì lè fìdí ẹ̀ múlẹ̀ láéláé dípò wà bẹ́ẹ̀ kí yẹn bá ṣe báyìí fún yẹn. Bó ti bẹ́ẹ̀ lòmí là ó sì lè má tẹ̀lé ẹ̀ wá. Lóòótọ́ àwa tó mọ́ra náà ká máa ṣe kí ni ká máa gbìyànjú láti ṣéǹjì rẹ̀. Ẹ̀rí àwa ìtata wa rí yẹn kò tí ì tó fún wa láti fi gbé dájọ́ kalẹ̀ láì ní mọ kí lè rò ń pẹ́ ẹni tó sọ ọ̀rọ̀ kèfèrí abẹ́ni tó ṣiṣẹ́ kèfèrí. Ẹ̀rí lóòótọ́ ìwúsẹ́ nìyẹn ti àsọmọ́ dá o, ṣùgbọ́n ìjọ jẹ́ nìyẹn. Tọ́ba ajá sí pé nǹkan yẹn ò yẹ nìyẹn tó fi ṣe. Àbósì ní ọ̀rọ̀ kẹ́tí lérò kó yé o tó fi ṣe. Àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ ẹni yẹn bára rẹ̀ nípò kẹ́kẹ́ kiri ọjà dọ̀bálẹ̀. Bẹ́ẹ̀ tọ́lọ̀ ọlọ́dọ̀ wájú ilé ọba. Àbọ̀lọ́sọ́dọ̀ àwọn ọba tí wọ́n jẹ́ ọba tí wọ́n kàkà. Wọ́n wá lálùkù pẹ̀lú. Ọ̀ ní dọ̀bálẹ̀ àbíkíla. Ọ̀yá ẹ fi ẹ fagbọ́ rẹ̀ ẹ fi gbólẹ̀. Ẹni yẹn ti dẹni tó ń jẹ nǹkan nìyẹn. Èrò bí wọ́n ti jẹ́ ní báyìí ẹni tó ṣe é yẹn kìí ṣe wípé ohun tó ṣe yẹn ọ̀jẹ́ kúfúrú mọ́ gbọ́dọ̀ balẹ̀ fún yẹn o. Ṣùgbọ́n àní lò lórí òun kó jẹ́ kékeré nítorí pé wọ́n ti kí ni o wọ́n fọ́ọ̀tẹ̀ ṣe ni. Wọ́n ní o tó jẹ́ òfin tá a gbẹ́sẹ̀ lé lórí eléyìí. Ń lọ́rọ̀ àwọn olùmọ̀ tí wọ́n sọ wípé àníṣe ẹni tó bá wọ Islam bí yaqin pẹ̀lú àrídájú kò lè jáde kó nu Islam ìlà bí yaqin àti kára àrídájú. Èèpá kẹwò sùn bí nǹkan tí ò fi àrárá lábàá sọ pé kàlá ó ti kó ní mùsùlùmí látòdì lọ. Imam Taymiyyah rahimahullah ta'ala nínú tírà àwọn Iqtida' as-Sirati al-Mustaqim wọ́n ní kìí ṣe gbogbo ẹni tá a bá rí ẹ̀ka àgbàgbọ́ ẹ̀ka àìnígbàgbọ́ lára rẹ̀ láti sáré pé nǹkan fèrè yẹn o. Sáfìrí pàápàá nǹkan yẹn lára rẹ̀. Bó ti já sí pé tá a bá rí ẹ̀ka ìmánì lára rẹ̀ kò lè sáré ti di pé ó ń tọ̀ sí kí ni ó ti di mùmíní sáfìrí pìlẹ̀ ìgbàgbọ́ lára rẹ̀. Ẹ̀rí ọ̀kẹ́ náà olùmọ̀ sọ yìí pé kìí ṣe fákẹ́ wo pé ẹni yẹn ṣe jáwà kẹta fi lè pè yẹn ní ọ̀sẹ̀ bọ̀. Á máa sọ pé ẹlẹ́bọ ní lẹ́sẹ̀kẹsẹ̀. Agaga tọ́mọdé àti pé nìyẹn jẹ́ alẹ́ mọ̀kẹ́mọ̀kẹ́ pẹ̀lú ife ohun tó ń gbà sí yìí ọmọ àbálá ní Islam a lè sọ pé ọkẹ́ ti ṣe kàlás mo ti kó nínú ẹ̀sìn. Àyẹ̀bẹ̀ kọ́ lọ sọ̀rọ̀ kẹ tí ó dẹ̀ tiẹ̀ kí àti òun jẹ́ ọ̀dẹ́ ẹ̀ láti ọ̀kẹ́ pẹ̀lú ohun tó sọ yẹn á máa sáré lẹ̀ pé ó ti tán fún báyìí ó ti di kèfèrí láti fi lọ. Ayé onígbàgbọ́ òdodo níbẹ̀ yẹn ni ó ti máa kílíà sí wa àwọn olùmọ̀ òdodo olùmọ̀ tòótọ́ tẹ̀sìn yé tọ̀pọ̀ àwọn tó lẹ̀ nínú mọ̀ wọ́n jẹ́ oyé wa yìí pé a lè sọ wípé ńtọ́ bá ṣe nǹkan báyìí kèfèrí ni ìkẹ́ ńtọ́ bá ṣe irú nǹkan báyìí kèfèrí ni ṣùgbọ́n tá a bá fi dá àpò yẹn pé lágbájá lọ́padà sí nǹkan yẹn ìyẹn ní ìdí iṣẹ́ tó tóbi o. Èyí ó ṣe iṣẹ́ gan ìpè ká sun èèyàn kan wọ́n ní lápẹẹrẹ nísìn ká bá rí èèyàn kan tó sọ gbólóhùn kan tá a lè fi gbólóhùn yẹn ní gbólóhùn tá a fi sọ pé gbólóhùn kúfúrú lẹ́nu yìí sọ yìí gbólóhùn àyè nígbàgbọ́ ni. Ìwù tá a tẹ̀ sọ náà ni wípé ẹni tó bá sọrú ọ̀rọ̀ yìí fahuwa kafir mo dáwìí nìyẹn. Ẹni tó bá sọrú pé ọ̀rọ̀ yìí ẹ mọ̀ pé ìwọ lọ sọ pé wọ́n kọ wọ́n bá dà kọ rẹ̀ ẹni tó bá sọrú ọ̀rọ̀ yìí o fahuwa kafir gbólóhùn kẹ́tẹ́ yóò wí nìyẹn. Ṣùgbọ́n èyẹ gẹ́gẹ́ alára tó sọ nǹkan yẹn a lè dájọ́ lé lórí pé kèfèrí ni. Hatta taquma alayhi al-hujjatu allati yakfuru tarikuha. Sáàtì rí ẹ̀rí tí a gbé dúró lórí ẹni yẹn tí wọ́n sọ pé ẹni ọba ti ṣe irú nǹkan báyìí kèfèrí ni. Torí bẹ́ẹ̀ ká sọ ohun tí wọ́n máa jáde lẹ́nu wa ká má lọ fún àwọn ikọ̀ méjì kan tó ṣe yí pé wọn ò ní ìbáṣepọ̀ tó gúnrégé pẹ̀lú súnẹ̀ súnẹ̀ ò sì yé wọn. Àwọn ikọ̀ kan òun làwọn ẹni táwọn sọ yí pé ń orí ọba ṣe ìmọ̀ọ́nì rẹ̀ gúnrégé. Àwọn làwọn tí wọ́n ń pè ní al-murji'a. Eléyìí èsì irú àdìọ́kẹ́ tó yẹ kó wà fún mùsùlùmí o. Àdìọ́kẹ́ tó yẹ kó wà fún mùsùlùmí ni wípé iṣẹ́ téèyàn bá ṣe ó burú ni o, ó dáa ni o, ó lè lápa nínú ìgbàgbọ́. Bí èèyàn bá ṣiṣẹ́ dáadáa á lápá nínú ìgbàgbọ́ pẹ̀lú pé gbàgbọ́ máa lé sí. Bí èèyàn bá ṣiṣẹ́ ní burú ó dẹ̀ sì máa lápa nínú ìgbàgbọ́ pẹ̀lú pé gbàgbọ́ dínkù. Àtúgbọ́dọ̀ sọ̀rọ̀ ká má tún bọ́ sí ẹ̀gbẹ́ àwọn ikọ̀ kejì. Òun làwọn ẹni tí wọ́n ń pè ní al-Khawarij wal-Mu'tazila. Òun làwọn ẹni táwọn sọ wípé àà kàlá sóòsà ti ṣe bí ngbó ti ṣe bí yẹn ó ti di kèfèrí nìyẹn.
Ọdẹ́mi ẹ̀kú dẹ́mi ẹ̀kú tí ìtúkà wá pẹ̀lú ilé yẹn. Ilé yẹn ni wọ́n ń pè ní àlùkòló àti junú ẹ̀sìn ni. Mùsùlùmí gbọ́dọ̀ fi kiri ọ gbọ́dọ̀ ṣọ́ra fẹ́lẹ̀. Bí kẹta kẹdùn lórí ẹ̀ ní wípé ẹni tó bá ń wà ẹ̀yà pa èèkọ́ ògbóríkì rẹ̀ ni. Ìwọ̀n tá a máa pè é ni pé onígbàgbọ́ òdodo ni, ṣùgbọ́n ó tún fi ìyapa kù. Onígbàgbọ́ òdodo ni pẹ̀lú pínlẹ̀ ìgbàgbọ́ tí ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n ẹni tó tún yapa ni pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí ń wò. Àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, allahumma habbibi ilayna al-iman wa zayyinhu fi qulubina wa karrih ilayna al-kufra wal-fusuqa wal-isyan waj'alna min ar-rashidin ya rabbal alamin ya arhamar rahimin. Àbí Ọlọ́run ọba, ìgbàgbọ́ tí Ọlọ́run ọba fẹ́ jùlọ dákùnjẹ́ owó àwa náà lẹ́bi o. Wá sí ìgbàgbọ́ lọ́sọ̀ọ́sọ́kàn nìkankan wa. Ọlọ́run, àìnígbàgbọ́ bí Ọlọ́run ọba ti kọ́ tó kórìíra rẹ̀, Ọlọ́run jáwa ní ó lè kórìíra rẹ̀ o. Ìjáde kó nú ìtẹ̀láṣẹ rẹ̀ àti àṣẹ òjíṣẹ́ rẹ̀ tí Ọlọ́run ọba tó nífẹ̀ẹ́ sí, Ọlọ́run dákun jáwa ní ó lè jìnnà sí o. Ọlọ́run wá fi wá sílẹ̀ tí ó mọ̀nà, Ọlọ́run dákun má sì wá lọ́nà o. Ọlọ́run dákun sí wá lẹ́ni tí ó mọ̀nà tó wàá fún wa nídùú òṣìṣẹ́ lórí ìmọ̀nà náà. Àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ẹ̀sìn rẹ̀ tó fi rán nẹ́bí rẹ̀, Ọlọ́run dákun jẹ́ yé wa o. Ẹ̀sìn rẹ̀ tó fi rán nẹ́bí rẹ̀, Ọlọ́run dákun jẹ́ yé wa o. Tọ́ba yé wa ohun tí ń jó tìtọ́ tí ń jó dodo nínú ẹ̀sìn, Ọlọ́run fi rọ̀ fún wa láti lè tẹ̀lé. Àwọn àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣe àṣejù àtàláṣe ètò, Ọlọ́run fún wọn sọ̀rọ̀. Àwọn aláṣẹ ètò jẹ́ wọn lè ṣe pé àwọn aláṣejù jẹ́ kí wọ́n lè ṣe pé ní ẹ̀kọ́ báláǹsì. Àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run dàpọ̀ bá ní ṣàtúnṣe rẹ̀ o. Ọlọ́run bá ní ṣàtúnṣe wa, Ọlọ́run ṣàtúnṣe gbogbo wa, ṣàtúnṣe aláṣẹ wa, gbogbo àwọn kan tó kù díẹ̀ káàtó, Ọlọ́run dàpọ̀ bá ní túnṣe nínú kátàkárà ní, nínú ètò òṣèlú ní, nínú gbogbo ọ̀rọ̀ aborí, Ọlọ́run dàpọ̀ bá ní ṣàtúnṣe rẹ̀ o. Ọlọ́run dàpọ̀ bá dá wa láàmú má wàhálà wa o. Gbogbo ohun tí Ọlọ́run bá tọ́ wa fi dá wa lọ́lá nínú ọmọ ní dúkìá ní, Ọlọ́run dàpọ̀ má fi dá wa lára o. Ọlọ́run dàpọ̀ má fi dá wa lára o. عباد الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وبارك على محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. قوموا إلى صلاتكم رحمكم الله تعالى.